Ara ń kan everybody gan. Gbogbo nǹkan ló ti wọ́n o. Kò sẹ́fìsì, kò sí oúnjẹ mẹ̀kúnnù mọ́ rárá, gbogbo ẹ̀ kò yé wá sí o.
Bá ti load báyé load yìí, epo 10,000 là ń load Ṣàngó.
Ata ₦1,000 ni mo fi dín ata lásán lásán. Àwọn tá a fi jẹun gan àtò mẹ́rin sí márùn-ún.
Ẹ bá yẹ kó ìgbẹ́ bá rò pé ebi wa ní títì kiri o, ẹ ṣàánú wa o.
Bá rajà ní 10,000 nísìnyí, látà ní 12,000, bàbá tó máa rà padà á tún di 15,000, yóò là fowó kún all the time.
Ebi ń pa àwọn ará ni wá nílùú Nàìjíríà. Ìjọba èmi ló kàn yìí o, ẹ bẹ̀rù Ọlọ́run.
Àmọ́ ibi tí à ń bá ọ̀rọ̀ Nàìjíríà yìí lọ, kódà ibi tó lágbára dé, àwọn onímọ́tò wa rí ₦1 mọ́. Bá ti load báyé load yìí, epo 10,000 là ń load Ṣàngó.
Bátìrì nísìnyí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń ta 26, 27, ó ti di 55,000 báyìí. All the time 5,000 ló ń gbélé.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹrù gáàsì ọmọọṣẹ́ mi mú dání, à ń ta 15,000, ní ìsìn 45,000 ní bó ṣe wà yìí.
Àwọn wiper blade mọ́tò ìtẹ́lẹ̀ 1,200 là ń tà, ìsìn ₦4,000 ní.
Ata kò ṣeé kàn lọ́jà, ata ti fi yèrè sébẹ̀. Irúwó oró ti di múrí 5 ẹyọ kan kéékèèké, wọ́n di ₦50, ₦20, múrí 5.
Ara ń kan everybody gan. Gàdó ṣé ra ògbó ṣé àkóso oúnjẹ mẹ̀kúnnù mọ́ o. Kò sẹ́fìsì, kò sí oúnjẹ mẹ̀kúnnù mọ́ rárá, gbogbo ẹ̀ kò yé wá sí o.
Ata ₦1,000 ni mo fi dín ata lásán lásán. Nígbà tí mo máa já, tẹ́ bá rí bó ṣe rí kó àwọn tá a fi jẹun gan àtò mẹ́rin sí márùn-ún.
Èmi ni brake oil tẹ́lẹ̀ 1,300, 2,500 là ń tà báyìí.
Gbogbo gíláàsì àwọn ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ yẹn, èyí tó gbó lórí tó kéré jù lọ́ọ́ fi 30,000 lé, 35,000 lọ́wọ́ fi lé.
Ẹni ọjà tá a bá fẹ́ tà ń sìn, a máa pọ̀ ọmọ Ìgbò lẹ́kọ̀ọ́ ni pé à èló ni price, báwo ni price ṣe ń lọ.
Lásìkò ìjọba yìí, ìjọba yìí ó ní ọ̀tá alára gan.
Kò tara àwọn eléyìí tẹ́lẹ̀ bíi 40,000 ni, ìsìn 120. Àwọn èèyàn ò dẹ̀ rà lọ́wọ́ wa mọ́, wọ́n rà mọ́ lọ́wọ́ wa, wọ́n ń lọ jó lábúlé ni wọ́n ń lẹ̀.
Ìjọba èmi ló kàn yìí o, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba èmi ló kàn yìí o, ẹ bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa àwọn ará ni wá nílùú Nàìjíríà. Ìjọba èmi ló kàn yìí o, ẹ bẹ̀rù Ọlọ́run.
Thank you for watching.